Ẹranko wo ni Yorùbá ń pè ní ọlọ́gbọ́n ẹ̀wẹ́?
Ìjàpá.
Ó ti ìjàpá. Ìjàpá bẹ́ẹ̀ náà. Kí ló kọjá lójúde ọba tí kò kí ọba?
Ọ̀gbàrà.
Àgbàrá. Kí ni 15 ní Yorùbá?
50.
15. 15.
15. Ẹ̀yin méjì ti kọ́kọ́ já. Aṣọ wo ni eégún máa ń wọ̀? Kí lorúkọ aṣọ tí eégún máa ń wọ̀? Ẹ̀kú náà máa ń pè é, ẹ̀kú eégún. Kí ni mo pè é? Parí òwe yìí, bá mi ná ọmọ mi. Obìnrin ni. Kí ni a máa ń tẹ́ sórí kí a tó gbé ẹrù sórí? Kí ló pè é?
Òṣùkà.
Òṣùká. Ó kù ẹnìkan. Súnmọ́ wájú. Tí a bá gbé ẹrù sórí tí a fọwọ́ sí i, kí ni à ń pè é?
Pàtẹ́tẹ́.
Pàǹtẹ̀tẹ̀. Ìwọ ti já. Five là ń lọ, ẹni tó bá kọ́kọ́ dé five ló ti ló win. Kí ni oyè ọba Ifẹ̀? Sọ̀rọ̀ sókè. Aláké ni ọba Ifẹ̀. Ta ló dá ilẹ̀ Yorùbá sílẹ̀?
Jésù.
Jésù. Jésù kọ́. Kí ló bọ́ba jẹun tí kò kí ọba?
Eṣinṣin.
Ó ti kọ́kọ́ ní, ó ti gbé ẹyọ kan. Kí ni a máa fi ń kọ oúnjẹ? Tá a bá ń se oúnjẹ nísìnyí, tá a bá fẹ́ fi kọ́ látòrí iná.
Ṣíbí.
Kòkò kọ́.
Ìgbàkọ́.
Ìgbà kọ́, ó di 1-1. Kí ni Yorùbá ń pè ní pákí?
Kàsáfà.
Ní Yorùbá?
Gbàgùdá.
Gẹ̀gẹ́, gbàgúdá, ẹ̀gẹ́, ó di 2-1. Kí ni Yorùbá ń pè ní èèsàn?
Èso ìgbín.
Èèsàn ìgbín, ó di kí ni ẹ 2-2 àbí? Ó di 2-2. Kí ni aeroplane ní Yorùbá?
Jet.
Aeroplane ní Yorùbá ní jet.
Ọkọ̀ ojú ọ̀run.
Ọkọ̀ Ọkọ̀ ojú ọ̀run kan ti fẹ́ gbà díẹ̀ lóko.
Ojú ọ̀run.
Báwo ni a ṣe máa ń kí àwọn àgbẹ̀?
Àròkọ bọ́dúndé.
Ó di 3-1, ó di 3-2. Báwo ni a ṣe máa ń kí àwọn ọdẹ?
Ọwọ́ apá o, àbí ọwọ́ adẹ o. Ọwọ́ adẹ.
Ìkan náà ni àfin ẹ̀yin méjì ẹjọ́ sọ ni. Kí ni butterfly ní Yorùbá?
Labalábá.
Labalábá, ó di 3-3 àbí? Kí ni Yorùbá ń pè ní ìgbà?
Ìgbà.
Ọ̀pẹ. Ìkọlá ló kọ Ọ̀pẹ lókè.
Ọ̀pẹ.
Nǹkan tí wọ́n fi ń gun ọ̀pẹ lókè, ó di 4-3, òun ló kọ́kọ́ sọ. Wọ́n bá ní pàdé mi ní òṣùpá mẹ́ta, kí ni òṣùpá mẹ́ta? Ẹ́n?
Ọjọ́ mẹ́ta.
Ọjọ́ mẹ́ta wọ́n kọ́.
Ọ̀ṣun.
Òṣogbo ni. Wí? Oṣù mẹ́ta. Òun ló gba, ó yá. Ẹ fún ẹ pàtẹ́wọ́ fún un. Òun ló ṣe ipò kínní. Kí lorúkọ ẹ?
Akínsànyà.
Akínsànyà lorúkọ ẹ. Ti jẹ, òun ló jẹ, òun ló gba, òun ló jẹ ẹ̀bùn wa o. Ọ̀dà. Ẹ pàtẹ́wọ́ fún lẹ́ẹ̀kan sí i.